Ọmọ bọ̀tí, sáré wá, sáré wá, sáré wá kó wá gbọ́. Wò, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣé o rí nínú ayé, ọmọlúàbí làwa mọ̀ ẹ́ sí. Honestly speaking, o kì í ṣe ẹni ìbàjẹ́ o. O dẹ̀ kì í ṣèyàn ìdọ̀tí o. Kò séèyàn tí ò ní past. Kò dẹ̀ séèyàn tó wà tó saint o. But my dear sister, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, tí ẹ yàtọ̀ o. Má jẹ́ kí Lásárù, má yẹ kó pọ̀ ẹ́ mọ́ pọ̀tọ̀pọ̀tọ̀ o. Kò yé ẹ ń sìn. Ayé ẹ ti bàjẹ́. Ajẹgbodò ni ó ń wẹ́ni kúnra. Ṣe bó gbọ́ tó ní kó pa Ọlọ́run tí ó ní kó gba pa ti Jésù tì? Bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé bàbá lábúlé wọn níbo ló bá dé. Ilé ayé ni bàbá lábúlé wà tó fi lọ jalè gbangba. Ilé ayé ni bàbá lábúlé wà tó fi ń ṣẹ̀sìn ayérayé. Jọ, iṣẹ́ kí ni bàbá lábúlé wá ṣe fún tó wúlò fún? Ọmọ bọ̀tù, jọ torí Ọlọ́run, my dear sister, hallelujah o. Ẹ̀yin ọmọ ìjọ mímọ́, ẹ bá mi pa ọ́ pọ̀, ẹ bá ń kí ọmọ bọ̀tì Bíọ́dún, hallelujah o. Ọmọ ìjọ mímọ́, ọmọ ìjọ mímọ́ ń ṣoògùn o. Wo, a ní candle. Tó bá dùn ẹ́, tó bá rú ẹ lójú, ṣe bó mọ̀ ń pa ẹ̀, lo candle ẹ̀ mọ́ ṣe máa ń lò. Má báyàn tójú bọlé babaláwo o. Àwọn tó bá ń ṣoògùn, tó jẹ́ pé oògùn àfọ̀ṣẹ, nǹkan burúkú náà fi ń live life wọn, ṣe bó rí báyé ẹ̀ ṣe rí. Ṣé ìwọ gan as a person, ìwọ gan gbọ́dọ̀ fi irú ẹ̀ tọrọ? Tí ó bá sì torí ìsọlẹ́nu, ṣe gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ yín mọ̀ ẹ́? I'm very sure pé this idiot girl, òun gan ó wà náà àwọn tó ń create page oríṣiríṣiríṣiríṣi tó fi ń fight ẹ̀yin people yìí. Vice president ẹ̀ ti sá lọ́mọ lọ́wọ́. Ó ṣà ń wá all means, wá èèyàn kan tó jẹ́ pé á mú mọ́ra, á rí partner níbi ìwà orí burúkú tó ń wù. Bíọ́dún, ó yàtọ̀ sí gan o. Honestly speaking, ẹ jọra yín. Kí lẹ fi jọra yín? Ọgbọ́kọlọ́kọ, o ò gbọ́kọlọ́kọ. Wo, béèyàn bá fẹ́ single father, ọkọ lọ́kọ náà ni. Béèyàn kan fẹ́ single mother, ọkọ lọ́kọ náà ni. Èèyàn kan ló ti fẹ́ tẹ́lẹ̀ kí ìwọ tó rí. Èèyàn kan ni ìwọ náà dẹ̀ ti fẹ́ tẹ́lẹ̀ kí ìwọ náà tó rí. So ẹni tó pé nìkan bá da fánù ni ẹnìkan ló máa rí e. Ṣé orí tí ẹ wá yàtọ̀? Ó ti ń yé. Tí ẹ yàtọ̀. Ṣé o mọ̀ pé wọ́n wá tọrọ ẹ? Ṣé o mọ̀ pé àwọn family tí ẹ wà lórí ìjókòó? Ṣé o mọ̀ pé máa yẹn san dowry ẹ? Look at that cute man tó fẹ́. Má jẹ́, má bá yé ẹ jẹ́. Jọ Bíọ́dún, mo ń rọ̀ ẹ́ ni. Ṣé o rọ́ ọmọ olórí burúkú yẹn? Ayé tí ẹ ti bàjẹ́ without repair. Ẹ̀yin inú ẹ rí, àní, ṣé mo sọ fún yín ni? Àní wọ́n náà wọn ò lè gbà ní Yaba. Àwọn Yaba pa òsì, wọ́n ní ohun tó ń ṣe case ẹ̀, wọ́n ní kò sí ní Yaba. Ó ti yé sìn. Ìwọ náà wo irú ọkọ tó fẹ́. Sailor for that matter. Look at that man. Ó gbà ó, ó gbà ó, kò kan wá ọkọ ẹni. Ṣé o ti yé? Ó gbà ó, ó bá gbà ó. Àwọn tó bá filẹ̀, àwọn tó gbà lọ́wọ́ wọn ò mọ̀ lò ní. Ṣé o ti yé sìn? Ọmọ ẹlẹ̀, fi yẹn lẹ̀, má wo bẹ̀. Má jẹ́ kó ọmọ olórí burúkú yẹn, ọmọ olórí burúkú yẹn, má jẹ́ kó mú ẹ mọ́ league ẹ o. Wo irú ọkọ ẹ bó ṣe rí, wo bọ̀bọ́ yẹn, wo man yẹn. Ṣé ó wá yẹ kó wá yí man yẹn mẹ́rẹ̀? Mo ti ẹ̀ jẹ́rìí ẹ ná. Ọmọ ni ẹ́. Ọmọ ni ẹ́. Ìwọ náà wo bó ṣe rí, wo look ẹ. Só lórí burúkú somebody. Ó wá fẹ́ mú ẹ wọnú rọ̀pọ̀rọ̀pọ̀. Ó fẹ́ kó yí man yẹn lẹ́rẹ̀. Ẹ́, ìwọ tó lọ fẹ́ èèyàn tó ṣe rí, èèyàn tó ṣe wò, tó níṣẹ́ gidi lápá, tó ń gbé ìlú gidi. Ó wá fẹ́ fi ra ẹ wé ẹni tó jẹ́ pé ẹni tó lọ mú bọ̀ìbọ̀ì ló ń ṣe ní Owódé Onírin, tí ò lè dá mówó lápò, tó ń ránṣọ sí lọ́rùn, tó ń fowó sí lápò, tí ò lẹ́bí, tí ò lára. Ẹ́, ẹni tí ò lẹ́bí, tí ò lára tó máa béèrè ẹ̀, tí ò lẹ́bí, tí ò lára tó fẹ́ fẹjọ́ sùn. Jọ, ṣé yẹn ló wá fẹ́ fi compare ara ẹ̀? Kí lẹ fi jọra yín? Má jẹ́ ó bá yín, mo tiẹ̀, ó tiẹ̀ jẹ́ ṣerú ẹ̀ nà. Àwa kan mílè náà wà bí ọmọ sisterly advice ni, but èmi trust ẹ, kò ń ṣe tẹnu. Ó decent, as in life ẹ yàtọ̀ sí titi tiẹ̀. Má jẹ́ kó sí ẹ, má jẹ́ kó kó sí ẹ lórí. Sórí gbogbo tútọ́ ẹ rí tó ń pa lórí Gistlover, tó ń ṣe gbá, tó ń ṣàwòye.
Ó mọ̀ ń pa ẹ̀. Ó ṣe kí ni? Ó mọ̀ ń pa ẹ̀. Kò síbi tá a gbọ́ tó ti sọ pé o sanwó kan fún Gistlover. Wúrọ́ tó ń pa. Bíọ́dún, ibi tó ẹ ti máa mọ̀ pé lórí burúkú ni girl yẹn. Látọjọ́ táwa yìí ti wà lórí íńtánẹ́ẹ̀tì, báwa náà ṣe máa ń ṣàpòròkó kiri orí íńtánẹ́ẹ̀tì, a máa ń wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kiri àtorí Instagram, àtorí Facebook. Mo fi Ọlọ́run ọba, mo fi Ọlọ́run ìjọ mímọ́, mo fi búra. Mi ì mọ̀ pé bàbá méjì ló bímọ fún. Ọlọ́run, Lásárù ló tuntun ó bí, ó náà nífẹ̀ẹ́ òun fẹ́ jà fún ẹ. Òun ló tàṣírí ẹ ní gbangba pé bàbá méjì ọmọ méjì ló bí. Nínú gbogbo, mi rò pé nínú gbogbo nǹkan, mi rò pé arẹ́ni tó mọ story ẹ to that level. Mi rò pé arẹ́ni tó mọ source àwọn ọmọ ẹ, as in bí life àwọn ọmọ ẹ ṣe rí, irú bíbí wọn. Mi mọ̀ bí mo lè put ẹ̀. Mi rò pé arẹ́ni tó mọ bó ṣe bí àwọn ọmọ yẹn, tó mọ bóyá ẹnìkan ló bí wọn fún o, àbí ẹni méjì ló bí wọn fún o. Wo bó ṣe wá pariwo ẹ sí gbogbo ayé lẹ́nu létí. Wo bóyá bá bẹ polówó fún gbogbo ayé wípé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí àwọn ọmọ yẹn fún. Ṣéyàn nìyẹn? Ṣéyàn tó ní làákàyè nìyẹn? O ò mọ ibi táwọn ọmọ tiẹ̀ wà ní. Bíọ́dún, sisterly advice gidi ni mò ń fún ẹ o. Mo tiẹ̀ like ẹ ná. Tó mọ̀ pé ìgbà tó celebrate Lásárù fún birthday, ó yá tètè delete ẹ kúrò. Ìwọ náà ṣe bó mọ̀ pé kò ṣe é role mọ́. Ẹni táyé ẹ bá ti bàjẹ́ ló máa role mọ́. Ẹni táyé ẹ bá wá da tó fẹ́ kí tòun bàjẹ́ lá role mọ́. Ṣe bó mọ ibi táwọn ọmọ ẹ wà? First born ẹ wà l'Amẹ́ríkà. Tó ṣe é rí, tó ṣe é wò. Òun ò jèrè ọmọ, kò jẹun ọmọ. Only daughter ẹ náà, ọmọ yẹn ń ṣe dáadáa. Ó wà ní school. Ẹ béèrè pé bo lọmọ tí ẹ ti kàwé. Ẹ béèrè pé school wo lọmọ ẹ lọ. Ṣé ẹ wá jọra yín? Ẹ fi nǹkan kan jọra yín o. Ògùn ni ó ti ṣògùn, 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 ṣògùn. Ògùn gan kà. Pàgùn tí ń dà láàmú. Awíkáwí ó lóun lòun dáná sun Tom Jones. Dey play wèrè. Ṣé ẹni ní Lagos Island tí ń jóná? Ẹ́ níbo ni ò jóná rí ní gbogbo ní Lagos Island? Ṣé Balógun ni ò jóná rí ni? Ṣé Bẹ̀rẹ̀fùtù ni ò jóná rí ni? Ṣé Mọ́ṣáláṣí Jímọ̀ ni ò jóná rí ni? Ṣé Dùmọ̀tà ni ò jóná rí ni? Ṣé Dòsùnmù ni ò jóná rí ni? Ọ̀ nǹkan tó jẹ́ pé Èkó ń jóná yẹn, wọ́n tún ẹ̀ wọ́n tiẹ̀ tún wá rí fún nǹkan kan mọ́. Wèrè lòun lòun ní kí Tom tó sí. Ẹni tó ṣoògùn fún pé kí Tom Jones jóná, wọn lè ṣoògùn fún wípé àtọjọ́ tó ti ń ṣe 419 kiri káṣírí ẹ̀ máa tú. Bàbá olóògùn ẹ tó yẹ pé kò mọ̀ ṣẹ́, gbẹtugbẹtu ló ń gbé kiri. Gbẹtugbẹtu ló ń gbé léwèrè lọ́wọ́, gbẹtugbẹtu ló ń gbé kiri. Ó ṣáà ń fi ẹ ṣe jẹun jẹun. Ẹ́ ẹni tó ṣoògùn fún ẹ tó lóun ló bẹ́ẹ̀ ṣoògùn tí Tom Jones fi jóná, kò bẹ́ẹ̀ ṣoògùn pé 419 tó ń ṣe kiri yìí o, káṣírí ẹ má tún ní gbangba wálé o. Ìwọ tó jẹ́ pé ohun tó ṣe yẹn, ìtìjú tó dá fọ́mọ tó bí gan lásán, táyé máa fi parẹ́, kò lè ṣí kúrò lórí ọmọ ẹ̀. Ọlọ́run, ìdọ̀tí ayérayé ó ti rà á lẹ̀ fọ́mọ ẹ̀. Ẹ̀sìn ayérayé ó ti rà á lẹ̀ fọ́mọ ẹ̀. Àánú ọ̀gá ẹ̀ dẹ̀ ṣe mí, Ọlọ́run kò dẹ̀ dùn mí fún ẹ púpọ̀ o. Bí o ṣe ọmọ kékeré tó mú kiri, ọmọ kan ṣo tó torí ẹ̀ tó wá fi ba gbogbo ayé, gbogbo ọmọ yẹn náà ló bí tó ba gbogbo ayé ara ẹ jẹ́. Ọmọ yẹn náà ló bí tó tí ayé ẹ fi bàjẹ́. Ah, sperm burúkú ló wà lára Suebebe. Ọlọ́run. Ó dẹ̀ pé àtìgbà tó ti bí ọmọ Fọlá ní last born àbí? Àtìgbà tó ti bí ọmọ Fọlá, tí Fọlá tó ti fún Fọlá lóyún last daughter yẹn, sperm tó lálùbáríkà ti tán lára ẹ̀. Sórí lẹ́yìn yẹn, ah, sperm bàjẹ́ ló kù lára Suebebe o. Àwọn sperm tó máa ń múyàn ṣẹ̀sín, òun ni Suebebe dà sí ẹ lára, Lásárù. Wèrè ní kí Bíọ́dún wá lọ ṣoògùn, ní kí Bíọ́dún wá lọ́dọ̀ bàbá lábúlé, ó ní kí Bíọ́dún pa Jésù tì, kó má lọ mọ́ṣáláṣí kankan lọ fẹjọ́ Gistlover. Wọ́n tẹ́ pé wọ́n gan mọ̀ pa Gistlover. Wo gbogbo àwọn péjì tẹ máa ń rí, tẹ máa ń rí, tẹ máa ń rí, tẹ máa ń rí yẹn, òun gan mọ̀ ń pa ẹ̀. Ẹ tó bá ronú dára tó lè ro brain, wàá mọ̀ pé gbogbo ohun tó ń ṣe yẹn, ah, girl yẹn ò ní life. Ìwọ náà ti sọ ná. Torí mo gbọ́ voice ẹ.
Mo rí, anyway, voice ẹ̀ kan náà tí mo gbọ́ lára voice ẹ̀ tí voice ẹ̀ play, ìwọ náà sọ ń bẹ̀ náà pé ara ni ẹ́. Ṣó easy fún ẹ kó máa fi gbogbo over 12 hours, 14 hours in a day kó máa fi ṣe show? Ìwọ gan ara ni ẹ́, bọ̀ torí pé wọ́n ti já ewé òní nísìnyí lé ẹ lọ́wọ́, torí pé wọ́n ti gba Saturday lọ́wọ́ ẹ, wọ́n ti gbé Sunday lé, o ò mọ̀nà àbáyọ mọ́. Àwíkáwí tó tiẹ̀ máa ń sọ tó máa ń fún nísìnyí jù ní wá ní wíwá ní ẹ, ìwọ fẹ́ fi tajà. Ṣọta ló rajà lọ́wọ́ wèrè ẹ gọ̀gọ̀ gbá ní ẹ kúkú gbé voice mi jáde, gbóhùn mi jáde, ẹ ṣe show fún mi, ẹ máa ti máa ṣe show fún yín, mo máa kú fi tajà. Ọjà wo ló ń ta, ọmọ ẹran? Kí ni wèrè ń tà? Kí ni ìyá aláṣọ ẹ ń tà tó yẹ gbadá ní? Kí ló ń tà? Ó ò ta nǹkan kan. Bísí ti sọ wípé ìgbálẹ̀ ló máa padà tà nínú ṣọ́ọ̀bù ẹ̀yìn ẹ̀gbẹ́. Kí ló ń tà? Kí ló ń tà, wèrè? Ìwọ tó ti parẹ́ máyé, táyé ẹ̀ ti ta ẹ́, o ṣáà ń wá. Ok, Bísí ti sá lọ mú ẹ lọ́wọ́, o ṣáà ń wá olórí burúkú ọ̀sán yìí tó ń bẹ́ẹ̀ ṣe speaking spoken láti Germany. Ṣé o ò lè mú mọ́ra dáadáa kẹjọ máa pín wèrè yín ṣe? Ṣé dandan ni kó o roll pẹ̀lú Bíọ́dún ni? Ṣé dandan ni kó o sọ Bíọ́dún dẹni ẹ̀tẹ́ láwùjọ ni? Ìwọ ti tẹ́, o tẹ́ nílé, o tẹ́ lóko, o tẹ́ Naija, o tẹ́ l'abroad, o tẹ́ all over the world. Ṣé dandan wá ni? Bíọ́dún tiẹ̀ jẹ́ irọ́ irọ́, òun gan ò jẹ́ dánrú ẹ̀ wò. Bíọ́dún náà ò jẹ́ dánrú ẹ̀ wò. Eléyìí tó kàn wá ṣe yẹn, ẹ mọ̀ tó bá ti súnyàn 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 súnyàn, tó bá sun kò gírí, then irú tán sọ yẹn tí Gistlover náà sọ yẹn lóòótọ́, case yẹn wà critical. Ó tó kó bọ́ta kó sọ̀wọ́n ba ọ̀rọ̀ díẹ̀ bọ̀ lẹ́yìn yẹn. Baby girl, má dánrú ẹ̀ wò mọ́ o. Ó ti clear ara ẹ̀. Àwọn tó máa gbà ẹ́ gbọ́ ti gbà ẹ́ gbọ́, àwọn tó bá dẹ̀ gbà ẹ́ gbọ́, jẹ́ kó máa lọ nọ́ọ̀sì tó kù lára wọn fún ara wọn. Má ṣe irú ẹ̀ mọ́, baby girl. Enjoy marriage ẹ, fọkàn ẹ lóúnjẹ, fọkàn ara ẹ balẹ̀. Wò ó, ẹ ṣeré, ẹ pé nǹkan sí nǹkan. Ó gbọ́, ọmọ ọlọ́mọ, jáyé orí ẹ. Ìyẹn títí ayé ẹ ti bàjẹ́ o. Bẹ́ẹ̀ rí ohun tó kù, ó ti yọ gẹ̀gẹ̀ lọ́rùn gan pàápàá.
Fẹ́yàn. Ẹ bọ̀ tí a ẹ káalẹ́ o, ọwọ́ mẹ́fà fẹ́yàn kan. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, àtẹ̀yin ọ̀tá wa náà, a kí yín. Ẹ̀yin students tó wá lè o, mo kí gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ ọmọ bọ̀tì, tó bá nífẹ̀ẹ́, tó like ẹ̀, kó jọ̀ọ́ kó bá mi play voice note yìí fún. Ọmọ bọ̀tì, this is directed. This particular voice note is actually for you. I am not really a fan of most Yoruba film actresses and actors, or let's say actor, that's your general name. But the truth remains that I do not have anything against them. Because growing up, bàbá tiwa ni ò really jẹ́ kí a like Yoruba film like that. Mo máa ń wò ó. Mo dẹ̀ máa ń, tó bá yí sí mi, màá wò ó. Especially the new ones tó ń ṣe nísìnyí. But the truth remains that growing up, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ìwà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́wọ́ àwọn tó ń ṣe tíátà Yorùbá. Number one, oníkálukú ló ní preferences ẹ̀. Ṣó ti yé? Mi lè sọ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ yín, àwọn èèyàn like yín rẹpẹtẹ, torí ẹ̀ náà ṣe mọ̀ yín. Now, all this atótónu, kí ló ń point at? Mo lè distinguish àwọn èèyàn, few people nínú Yorùbá film. First of all, Biodun, when I started watching, when I started noticing you ní Yorùbá film, I noticed that you are somebody to like fashion, but you are on the reserved side. I wouldn't say you are quiet, you are reserved. And to a reasonable extent, you are tush, let me use that word. O tush, láàrin wọn. Even tó bá try láti blend kó ṣe ọmọ ta everything, it still shows.
So tá bá fẹ́ wá lọ, tá bá fẹ́ wá bọ̀, ìwọ àti Lizzy ẹ̀ sí ní, movies lè pè yín pọ̀ kó sọ yín di ọ̀kan, bọ́ ẹ̀ tí ẹ̀ sí ní orí levels yẹn. Tá bá ń sọ̀rọ̀ levels understanding, kí o ní kí o wà intelligent, ẹ̀ sí bẹ́ẹ̀. Àwọn èèyàn máa ń feel pé Lizzy wà intelligent, even Lizzy máa ń feel pé òun wà intelligent. Nǹkan tí Lizzy ò ṣe is that she's very cunning. You don't necessarily have to be intelligent if you are cunning. It might just be that is either ká wò bí ẹni pé bóyá wà intelligent in a negative way, or you're just a very crafty person tó wà cunning. Ẹ má bínú fún òyìnbó tó pọ̀ yẹn. Mo kàn ń try láti la àwọn kankan yé ọmọ bọ̀tí ni. Now, Lizzy wà cunning, wà crafty, but kò wà intelligent. Ask me why. She doesn't know when to stop and when to act. Because tí o bá really wo ọmọ bọ̀tí, Lizzy jáde lémi, ó wá fún ẹ advice. As far as I'm concerned, as far as I am concerned, and some people on this social media, tá bá really fẹ́ wo ẹni tó sell out, tó bá ní ká count àwọn èèyàn tó sell out, because sórí Lizzy, ó máa ń ṣèyàn, ó máa ń gbàyàn ni. Mi ní wà surprise tí Lizzy bá wà lára àwọn èèyàn tó sponsor bó ṣe sell out. You ask me why. Kí ó tó di pé Gistlover padà sí orí ìkànnì yìí rárá, òun ni Lizzy ti make one particular statement. Mo dẹ̀ rántí pé níjọ́ tí mo ka statement yẹn, lára àwọn comment, fún ẹ̀yin tẹ́ bá ń follow Amẹ̀bọ dáadáa, lára àwọn comment téèyàn kan sọ ní ìjọ yẹn, torí ẹ̀ mo ṣe máa ń wò ó pé ẹ̀yin olórí burúkú kan tẹ́ bá wá kọ comment òṣì èyí tó yẹ kí ìgbésí ayé yín fi jókòó, kẹ́ fi wà intelligent, kẹ́ fi kọ́gbọ́n lọ, orí burúkú lẹ fi ń ṣe. Because nǹkan tẹ́ wá ṣe ni pé ẹ wá búyàn, ẹ kàn wá throw tantrums, ẹ kàn wá ṣòṣì. Instead kẹwàá kẹ jókòó, kẹ ìgbésí ayé àwọn òpònú ọmọ bíi Lizzy kó kọ́ yín lọ́gbọ́n, ẹ̀yin ò lọ́gbọ́n kankan tẹ́ fẹ́ kọ́. Now, mo rántí pé ní comment section, èèyàn kan sọ pé, "Why is Lizzy mentioning Abiodun? Are you trying to make people come for her?" That was during the wedding of Omoboti. That is you that I am talking to. Now, tó bá wá really wò, why did Lizzy make that statement? Why tí Lizzy ò ṣe make a statement pé Fathia Balogun, if you come for her? Why tí Lizzy ò ṣe make a statement about someone else? Don't forget that Gist, this same Gist Lover, was the one who posted Funke Akindele. Ibi tí mo fẹ́ kó ti máa fi intelligence gbé nìyẹn o. Ó post Funke Akindele, ó sọ nípa ẹ̀ pé kò wá supportive fún èèyàn kan. Lizzy did not castigate Gistlover then. Instead, Lizzy saw it as a victory won over Funke Akindele. Ó dẹ̀ mọ̀ ọ̀kẹ́ ibi tó ti máa mọ̀ pé kò ní interest at heart, ó fẹ́ fi ẹ́ jà ni o, ó fẹ́ fi ẹ́ ka scores. Sórí ó máa better. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé silence ni. Tẹ́ bá ti jẹ̀bi ẹ̀, atótónu ò need. Mi ò sí ńbẹ̀ o, mi ò mọ nǹkan tó transpire láàárín ìwọ Ọmọbọ̀tí àti Lọlá, Madam Lọlá Ìdíjẹ́ or ọmọ wọn. So whatever Gistlover has said, the truth is the truth. Mo mọ̀ pé òótọ́ ẹ̀, o mọ òwò tó ń sọ̀rọ̀ tó jẹ́ bí ọdún, o mọ òótọ́ ẹ̀. Madam Mummy Lọlá Ìdíjẹ́ and the children, wọ́n mọ òótọ́ tó wà láàárín wọn, including your own husband, because mo notice pé àwọn ọkùnrin ò ṣe é nẹnu fún, especially àwọn ọkùnrin tó wà láyé ìsìn. They are also very crafty. Wọ́n máa ń try láti set àwọn obìnrin against themselves. Wọ́n máa ń set obìnrin against themselves. If you're asking me pé kí ni mo mean, wo irú ti case lady tí Amẹ̀bọ post lánàá yẹn. Lady yẹn tí ọkọ tó fún, ọkùnrin tó fún lóyún sọ, ó wá rẹ̀, ó ṣèwà rántí pé òun níyàwó kan síbì kan. Ó wá ń fi court, ó ń send court pé DNA tán ṣe, ó ń try láti denounce paternity ọmọ tó wà lọ́wọ́ lady yẹn. But ní ìgbà tóun àti lady jọ ń frolic, tó ń rìn kiri, Kò rántí pé òun wà legally married nígbà yẹn, kò rántí pé òun hurt feelings àwọn ìyàwó. But nígbà tó bú lọ́wọ́, ó wá fẹ́ lo the same ìyàwó tí ò respect, tí ò show, because tó bá show respect, tó show enough love fún ìyàwó ẹ̀, ó ò ní máa ṣe skin to skin pẹ̀lú ẹni tó jẹ́ pé o ò ní intention láti ní ọmọ pẹ̀lú. Ní ìgbà tí ò put ìyàwó ẹ̀ into that consideration, ó wá fẹ́ máa lo ìyàwó yẹn as a weapon láti jà nísìn, saying, "Oh, ìyàwó mi ni ìkíni." Anáwáṣẹ́ obìnrin tọkùnrin bá ti ṣe bẹ́ẹ̀ yẹn fún wa, orí wa máa máa wú. Meanwhile, nítorí pé ó bú lọ́wọ́ ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn o. Tó bá yẹ pé kò bú lọ́wọ́ ni, ó sì máa máa lọ. Kódà ó sì lè tún ní steady girlfriend bá ṣe ń sọ̀rọ̀, tó sì ń ṣe kíná porúkọ ẹ̀. Tó bá jẹ́ pé bó ṣe máa kó àrùn ran ìyàwó ẹ̀ náà, bó ṣe máa kó ràn nìyẹn. Iṣẹ́ táwọn ọkùnrin kan máa ń ṣe nìyẹn. Wọ́n máa pitch obìnrin nígbà tó bá ti bú wọn lọ́wọ́ tán, wọ́n máa pitch obìnrin. In fact, obìnrin yẹn máa wà surprised tó bá padà gbọ́ details lẹ́nu girlfriend or some. Ó máa ẹlòmíì máa wò pé ṣọ́kọ mi nìyẹn náà. Má jẹ́ ká tasẹ̀ àgẹ̀rẹ̀ too much. Kí ni gbogbo atótónu tí mò ń sọ ẹ̀? Òun ni pé, see, when it comes to the issue of men and other women, I think that ó máa ń da kíyàn take a back seat. There is a difference between somebody threatening your marriage, attacking you, or attacking your spouse. Bíọ́dún, tó bá kọwájú sí ẹ kó ta, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù ọ nìkan kó tú èrò ara ẹ̀ pa. Ejò ní èèyàn o, ejò dẹ̀ ní ọkùnrin. Bẹ́ẹ̀ làwọn obìnrin kan náà wà tó jẹ́ ejò ni wọ́n ṣe nu ẹnu fún un. Àwọn kan wà tó ti marry for over 10 years tó jẹ́ pé wọ́n discover àwọn nǹkan nípa ọkọ wọn tẹ́rù bá wọn. They said that guy has been single for 20 years. That is very scary. You said that that is the kind of man that you should be with. That is very scary. That is a story for another day. Get? Ká gbà pé wọ́n find true love, but he was dating and undating people, proposing and unproposing to people. It is very difficult to know the heart of man. It is a deep place. Nítorí ẹ̀ lọ́lọ́run ṣe fún wa ní free will pé òun fẹ́ ká freely wá, ká wá máa máa sìn òun ni, òun fẹ́ force wa, kò compel anybody. Ayéládé làwọn èèyàn ti ń compel ara wọn. Ó máa ń difficult fún ibi nǹkan tó mọ̀, because right now wọ́n accuse ẹ pé o snatch. Ìwọ lè má feel pé o snatch o, o dẹ̀ lè mọ̀ bóyá nínú ọkàn tòótọ́ bóyá o snatch. Ìwọ dẹ̀ lè jẹ́ pé nítòótọ́ òun sọ pé o snatch and that is the truth. You know your truth. But sori, the worst thing that can happen to you is for you to drag with a faceless blogger, especially a faceless blogger like Gistlover. Kò ní help ẹ̀. Àwọn mo fẹ́ sọ nǹkan kan fún yín lénìí. A lot of you that direct your causes of everything to Gistlover, you are making a lot of mistakes. Gistlover is not a spirit. Gistlover is not a ghost. Tá a bá sọ pé bóyá ó ń lọ́nu ilé yín without you seeing him or her, whichever case it is. Àwọn tó súnmọ́ yín náà náà fìdí Gistlover. The funniest thing is that the information people divulge about you, eh? The information, it is so deep and so personal to you. For you to know that àwọn tó súnmọ́ yín náà ni wọ́n máa ń padà ṣe yín. Tó tún wá rí o, àwọn kan wà tó jẹ́ pé ọmọ máa ṣe yín lábẹ́ tẹ̀ ní mọ̀. Who would have known that this particular Akindele Fúnkẹ́, Lizzy máa keep ẹ̀ sínú, ó dẹ̀ ń bá wọn fẹ̀yìn lórí afẹ́fẹ́? Ta ló lè mọ̀ wípé Lizzy ń ṣe oògùn débi pé ó ní abọ́ oògùn each person with their tags on it? Tí ó bá kí n ṣe ti ọ̀rọ̀ Bísí tó ń reveal ẹ̀, a mọ̀ pé ó ń ṣoògùn, but èmi ò mọ̀ pé ó ní special dedication, bóyá lẹ́kan, bóyá kan náà àwọn rooms ẹ̀ ló dedicate. So tí Lizzy bá lè dedicate oògùn abọ́ fún àwọn kan Tó Lizzy, tí Bísí dẹ̀ sọ pé iná ẹ̀ máa jó títí láéláé ni. It shows you that ọ̀tá tí ẹ fojú rí, tí ẹ ní lọ́kàn pé ọ̀tá ni, ó better káwọn yẹn gan kó súnmọ́ wọn ju pé àwọn tó mọ̀ lọ. Ọ̀tá tí èèyàn ò rí ló pọ̀ jù. Lizzy mentioned that statement about bóyá wedding ẹ ló ṣe ń gbà yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yóò kì í ṣọ̀rọ̀ oṣù kan. She said it and she repeated it. Ẹni tó bá wo show tí Lizzy ṣe ń jọ yẹn, because amẹ̀bọ̀gì, she said that thing there that this lover kìíní kan tó bá lọ wá fún Bíọ́dún, tó bá lọ wá fún Bíọ́dún, that tó bá lọ wá fún Bíọ́dún weighs a lot. Is either somebody is feeding her with that information, there's somebody that is active within you don't feed her. And let me tell you something today. Tó o bá wò ó dáadáa, tó o bá wò ó deep down, kòkòrò tó ń jẹ́ ẹ̀fọ́ ẹ̀, ara ẹ̀fọ́ ẹ̀ náà ló wà. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Tó o bá lọ rò ó jinlẹ̀, there's somebody tó close, tó ń súnmọ́ Lizzy, tó pé Lizzy lè harvest information from, tó dẹ̀ mọ̀wọ́ náà tó súnmọ́ ẹ̀. Ó lè má jẹ́ ní tó rò, tèmi àti ẹjọ́ ń rò sí yẹn, ó dẹ̀ lè jẹ́ nìyẹn. But for her to make mention of that, because Lizzy máa ń ṣe bíi Bukky Jesse ni, secret ò kí ń ṣe keep fún wọn. Every secret tó bá fún wọn nípa opponent wọn náà believe pé win-win ni, ó yẹ káwọn fi boast, ó yẹ káwọn fi sọ̀rọ̀. Bó ṣe wà yẹn, wọn ò lọ́pọlọ, wọn ò ní ikùn àìgbọ́rọ̀sí, wọ́n máa ń bẹ́ bí ìgalà ni. Bó ṣe wà yẹn, tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, gbogbo mò ń ṣoògùn, mò ń ṣe gbogbo ẹ̀. Àwọn kan wà lórí social media tó jẹ́ pé Lizzy ń ṣeré lẹ́gbẹ̀ẹ́ ògùn ṣíṣe tó ń ṣe ni, ṣùgbọ́n wọ́n dákẹ́ nípa ẹ̀, ò lè ever rò sí wọn. Kọ́lọ́run má jẹ́ ká ṣe àwọn tí ò ní dáríjì wá. Ẹni tó bá dẹ̀ ní òun ò ní dáríjì wá náà, kí ogun ọ̀run kó bá wa bá wọn wí, because kò sí èèyàn tó ga ju Ọlọ́run lọ. Ilá ò kì í ga ju onírè lọ. So Ọmọbọ̀sí, my golden advice to you here is àṣorí show tó ń ṣe, Mọ́mí Lọ́lá ò ṣe kinní kan. It is not called for. Somebody was trying to tell you, you were trying to dish that person. Tó bá jẹ́ pé wọ́n sọ pé o jalè àbí o búyàn kan àbò sọ̀rọ̀ kan séèyàn kan tí wọ́n gbé voice jáde àbí kinní kan, you can come and clarify yourself. Tó bá ní igbá, tó bá ní àwo, you can come and clarify yourself. But when it is that faceless blogger's word against yours at this crucial moment, it is good to clarify yourself o. It is not good pé kí èèyàn die in silence o. But me, I can assure you that this particular one is not called for. Because surely, in the process of you debunking, tó bá lọ gbé nǹkan tí èèyàn kan gbé wá, it's not healthy for the marriage. Your marriage is still young. As a matter of fact, if somebody can go to Gistlover, tó wọn náà dẹ̀ confirm, tó dẹ̀ sọ pé máa yẹn propose sí òun, ṣùgbọ́n ìwọ ni kinní kan, I feel that you should be more protective of that marriage in your hand than coming out to come and explain and tell the world pé tòótọ́ ìwà tí Mummy Lọ́lá wà ní nǹkan kan. We are not interested. Well, some people are, torí a lot of people like gossip. Tó bá feel like sharing, you can come out, àwọn èèyàn bá yín gbé wọn analyse ẹ̀. But me, I'm telling you for a fact that sórí ibi tọ́rọ̀ yìí ń lọ, ọmọ àlè tó bẹ́ẹ̀ dá sọ́rọ̀ ẹ̀, ṣe ti rí bó ṣe ń twist ẹ̀? Ó ní Gistlover gbowó, ìwọ náà wá síta wá ń collaborate ẹ̀ pé ẹ̀ Gistlover gbowó. Tó bá bẹ́ẹ̀ mix ẹ̀, tó bá bẹ́ẹ̀ mix ẹ̀, tó bá bẹ́ẹ̀ mix ẹ̀, ò ní délé mú nọ́mbà o. Your marriage is still young, and that is why tí mo ṣe máa ń sọ fún most of you, when you get married, keep your marriage off social media. You never can know, you never can, your partner, you don't know their limit. Wọ́n lè máa ti post oríṣiríṣi nípa wọn, kó má lè take ẹ̀ mọ́, kó jẹ́ ẹyọ kan tó máa post ni ó máa take serious. Keep your marriage Your personal life out of social media. If you must do anything, there are ways and there are ways táwọn èèyàn kan máa fi ń ṣe. There are some people that do not bring their husbands and everything into whatever they do on social media. Learn those ways. Sori wèrè Èkó is always looking for people who is going to help her fight her battle. She's always looking for the validation for the rubbish that she's doing. She's using you as validation now. Tó bá jẹ́ pé mi ní ẹ, àmọ́ pálábòsí kan náà ní gbogbo yín. Ẹ ní fẹ́ denounce ẹ̀, but tó bá jẹ́ pé mi ní ẹ ni, you will come out and say that o ò rán anybody níṣẹ́ láti jẹ́ spokesman fún ẹ. On the case tó wà nílẹ̀, you rest your case. Go and face your marriage. Go and face your husband. Má jẹ́ kí ọ̀rọ̀ tó wà nílẹ̀, má jẹ́ kó dá ráńkọ́ sílẹ̀ láàrin wa àti má nìyẹn. Gbogbo wa la mọ̀ pé báwọn ọmọ ní tíátà, bí gbogbo èèyàn ọmọ ní tíátà ṣe máa ń ṣe ìzádà, kẹ́ gbọ́pọ̀ èèyàn, ọ̀kẹ́ lọ mú bàbá olówó kan, ọ̀kẹ́ lọ ṣe kinní kan. Àwọn ìwà yín ni ẹ kì í fẹ́ start from the scratch with a man. Torí ẹ̀ la ṣe kírú èèyàn bíi Tóyìn òye yín. Àmọ̀ wa yín, àwọn ìwà tẹ máa ń wù ní, so kò jọrọ àwa lójú. But èmi ò bá rọ̀ ẹ́ pé sórí ibi tó ń lọ yẹn, Lizzy ò kì í ṣèyàn rè o. Gbogbo nǹkan tó ń sọ fún ẹ, ẹ wọ́n purọ́ mọ́ òun, wọn ò purọ́ kankan mọ́ Lizzy. Èmi ni ẹni tí Lizzy fẹ́ ọkọ ẹ̀, kò ń ṣe irọ́ lẹ́ni yẹn pa o. Èmi ni ẹni tí Lizzy fẹ́ ọkọ ẹ̀, kò ń ṣe irọ́ lẹ́ni yẹn pa o. Èmi ni kò tọ́jú wa, kò ń ṣe irọ́ ló pa o. Ó abandon wa, kò purọ́ mọ́ o. Voice note tó jẹ́ ọkọ ẹ̀ gangan ló ń sọ̀rọ̀ ńbẹ̀, ó clarify gbogbo ẹ̀. Kò sanwó ilé, wọn lé mi jáde, gbogbo ẹ̀ pátá ló wà documented o. Kò ṣe kínní, àwọn ọmọ tó kọ́kọ́ bí gan kò tọ́jú wọn, àwọn èèyàn rí wọn, ọmọ yẹn fẹsẹ̀ rìn káàkiri o. So let us be sincere with ourselves. There is nobody tó ṣe Lizzy. Lizzy ní kó lọ dáríjì ara ẹ̀. Ó lóun lọ sí Tom Jones, ó nígbà tó ń pe ilẹ̀ kinní kan kinní kan, the same ilẹ̀ tí Lizzy lóun pè everyday ló ń bú wa ní Yorùbá land. Ó dẹ̀ ń pèlẹ̀, kò mọ̀ pẹ́lẹ̀ tóun ń pè yẹn, ó ń pè against orí ara ẹ̀ ni. Ó rò pé ó ń pè for benefit ara ẹ̀, but ó ń pè against ẹlẹ́sìn ṣẹ̀dá ẹ̀, torí òun gbé ṣẹ̀dá ẹ̀ sùn sórí ilẹ̀ yẹn everyday. But wàá bú àwọn tí wọ́n ṣe, tí wọ́n mọ̀, tí wọ́n, báwo ni ẹ máa ń pè àwọn tí wọ́n kọ́kọ́ dórí ilẹ̀, àwọn ọmọ onílẹ̀, the son of the soil gangan, wàá bú wa, which is Yorùbá. Wo dẹ̀ feel pé ṣé ò gbọ́ nǹkan tí Bíbélì sọ ni? Ó ní pé kí wọ́n gbàdúrà fún Jerusalem, wípé gbogbo àwọn tó ń gbé bẹ̀ wọ́n á, wípé gbogbo ẹni tó bá ń gbàdúrà àdúrà bẹ́ẹ̀ yẹn, kó gbàdúrà àti ṣe rere fún, so that àwọn náà lè ṣe rere. Orí ilẹ̀ títí wa tí wọ́n wà tó jẹ́ Yorùbá land, Jerusalem títí wa ni. Ìwọ kì í gbàdúrà fún, ọ̀rọ̀ òdì ló máa ń sọ fún, so òdì náà ló máa bá báyìí ẹ̀ Lizzy. So bó ṣe wà yẹn, jẹ́ kí n sọ fún ẹ, gbogbo ìtàn sọ yẹn nàláyé látijọ́ tí aláyé ti dáyé ọmọ bọ̀tí. Ìwọ fúnra rẹ̀, má jẹ́ kéèyàn kan gbé ẹ mọ́ra. Òun ni Èkó ti máa ń jóná. Anywhere tó bá ní ilé wó ní Èkó yìí nísìn, first place táwọn èèyàn kọ́kọ́ ronú lọ ní Àpápá, Àpápá Road or area Costain or kitchen area yẹn, or àwọn ibi tó máa ń kọ́kọ́ ronú sí tó bá ní ilé kan, three story building kan wó. Tó bá ti ronú Àpápá Road, wọ́n á ronú Costain, wọ́n á ronú Èbúté Mẹ́ta, wọ́n á ronú àwọn axis yẹn, Èbúté Mẹ́ta, Costain, kí náà porúkọ ẹ̀, Àpápá Road, then Èkó Ìdúmọ̀tà fúnra rẹ̀, Èkó gangan fúnra rẹ̀ o, Ìdúgànràn ni o, Ìdúmọ̀tà ni o, kò bá jẹ́ Tom Jones ní, àwọn ibi táwọn èèyàn máa kọ́kọ́ rò sí nìyẹn kó tó di pé àwa gbọ́ address. You know why? Some of the buildings there, they are been existing for during the some of those buildings almost after the colonial era náà ti construct míì nínú wọn, tó dẹ̀ yẹ pé mo construct ẹ̀ well. Àwọn míì wà tó jẹ́ pé some of those buildings were dated back to several years, tó jẹ́ pé wọn kò ní maintenance. So tí any building bá kọ́kọ́ wó, ibẹ̀ la máa ń kọ́kọ́ pè. Do you understand? So gbogbo wa mọ̀ pé iná, tó bá ní iná ṣẹlẹ̀ lọ́jà, the first place tọkàn máa ń kọ́kọ́ lọ òun ni Ìdúmọ̀tà Èkó, because iná ò kì í yé má ṣẹlẹ̀ ńbẹ̀. Iná ò ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ níbẹ̀ o. Kódà èyí tó ṣẹlẹ̀ last yẹn kò kí ń ṣòun ló burú jù. Àìmọye iná ti ṣẹlẹ̀ ńbẹ̀ rí ní bóyá on the 24th or 26th of one particular year tán ní banga ló kọ̀ sí. So gbogbo ètò ń pariwo tó ní Tom Jones, ibi tó ń park mọ́tò òun sí òjò náà, gbogbo ẹ̀dẹ́ mọ́ ni o.
Na lie. Tó bá mọ meaning irú ẹ̀sìn, tó bá jẹ́ ọmọ Yorùbá, tó bá mọ irú ẹ̀sìn tí Lizzy lọ ṣe, wàá mọ̀ pé ìgbésí ayé ẹ̀ ó come to a halt ní ìjọ́ tó ṣẹ̀sìn yẹn. Wọ́n ti ń sọ fún títí, ṣo mọ meaning ọjà ṣá? Ọjà tí everybody ti meet, kò tún wá kí n ṣọjà kékeré, kò ń ṣòṣòdì o, kò ń ṣe Sunday market kankan o. Àárín ọ̀bùn Èkó, Èkó arómisálẹ̀gbẹlẹ̀gbẹ ní Lizzy ti lọ ṣe ẹ̀sìn. Ọjà ńlá tí jẹ́ pé àtàwùsá àti Ìgbò àtomidan àtọmọ kékeré àtàgbàlagbà àti foreigner àti gbogbo wọn náà ná ọjà tí nǹkan ń dé sí, tí gbogbo ẹ̀ ń dé sí. Ọjà tó jẹ́ pé tó bá fẹ́ bẹ̀rẹ̀ wò, ibẹ̀ ló máa kọ́kọ́ lọ, ibẹ̀ mà ní Lizzy máa ti lọ ṣẹ̀sìn. Is a big one, but kò still learn lesson ẹ̀ náà. Má jẹ́ kó gbé ẹ mọ́ra o. Má jẹ́ kó sọ pé ó wájà fún family o. Kò sí family kankan tó wájà fún o. Ọkọ ẹ kò kí ń ṣe ṣáṣá. Ọkọ ẹni tó fọkọ ní ṣáṣá gan, wọ́n dùn pé boyfriend àwọn ní tẹ́lẹ̀, ámbèlè tà sí Tòkunbọ̀. Ọkọ ẹ dẹ̀ òde ní marry fún 20 years. Àwọn lọ́wọ́ history ẹ o, ó lè ó possible kò ti gbá àwọn obìnrin kan gbé fọ tó ń jọ ń gbé tí ò kàn tiẹ̀ put the ring on it. Sórí tó bá tread, tó tread cautiously, tó lọ tread sọ́nà Lizzy, tó jẹ́ kó fẹ́ máa fi ẹ́ cascos. Wo, wo, ìwọ ló máa lose o. And you have so many things to lose. You have your daughter, you have your new marriage, go and enjoy it. Má jẹ́ kó lórí burúkú ẹni títí ẹ ti jóná. Má jẹ́ kó mọ́ mọ́ tiẹ̀ o. Olórí ibú ọmọ ni. Olórí ibú ọmọ. Tó bá ń wá èèyàn tó ṣe orí burúkú jù lọ, kọ́ mu. Olórí ibú ọmọ ni. Ó ń wá ẹni táyé ẹ̀ máa bàjẹ́, ó rí bó ṣe gbẹ tán lóòrò, tó sọ rẹ̀ dẹja panla, tó sọ rẹ̀ di panla, tó gbẹ tán lórí ọ̀rọ̀. Ó wọ glasses, gbogbo glasses yẹn ló ti ń ṣò. Ẹni ayé ò yẹ. Ẹni tó bá ti sọ pé òun kọ́ máa rí òun, kọ́ máa rí òun ṣá, ó máa padà parẹ́ máyé ni. Bíọ́dún, that is my own two cents o. Tó bá kọ wájú sí ẹ, ó tá o. Tó bá kọ̀yìn sí ẹ, ó tá. Tó bá kù wọ nìkan, tó èrò ara ẹ pa o.